Are coming after us. Nigerians are coming after us. Run, run, run. Ha! Àwọn Nigerians of Assembly, wọ́n ní Nigeria will soon catch them. Wọ́n láwọn sáré lọ níwájú, wọ́n ní Nàìjíríà ti ń bọ̀ lẹ́yìn. Wọ́n láwọn Nigerians, they will soon catch up with them and they will take their destiny into their hands. Hey! Are you ready to take your destiny into your hands? Nigerians, ṣé ẹ ti ready láti take destiny yín into your hands? Àwọn náà mọ̀, they can feel the heat. They know it's coming and they know it will happen one day. Who do we blame? Do we have to blame them? Ẹ jẹ́ ká wọnú àgbàmì ètò. Yorùbáwùyí lórúkọ mi. I love this show. Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí according to the time tí fídíò yìí bá bá yín. Ẹ kú weekend. Báwo ni weekend lọ́dọ̀ tí yín? Ṣọ́sẹ́lẹ̀ ń kẹjọ, ṣọ́sẹ́gẹlẹ́mẹ́ǹgẹ̀, ṣé ń gbádùn weekend rẹ̀? Àwa náà ń gbádùn ẹ̀ bíbí à manage, kò tí ì kọjá àfaradà. Yes o, ìta tí mo wá fún yín ní èní Sunday, 18th of May 2025, máà tí mo pọ̀ sọ fún yín pé wọ́n gbé APC chairman Mr. Àpòyìgì. Tẹ́ ẹ bá rántí, mo sọ fún yín tí mo tiẹ̀ ń ṣàwàdà wípé àwọn tí wọ́n ní kí wọ́n gbé ₦5 million lọ pẹ̀lú oúnjẹ, wípé wọ́n mú wọn sọ́dọ̀, wọ́n ti pa Mr. Àpòyìgì. Wọ́n ní ìkan nínú àwọn agbésùnmọ̀mí yẹn, àwọn ajínigbé, wọ́n nínú ẹ̀kan dédé eru ni, inú kan dédé bì ní pé àá ransom tẹ kó wá yìí òrà lẹ́yìn ransom àwọn ò tún ní filẹ̀. Wọ́n ti pa Mr. Àpòyìgì. Lẹ́yìn yẹn, a máa dé ọ̀dọ̀ Délé Fárótìmí. Ó fi allegation tó lágbára, tó thick gan, ó fi kan Nigeria Army, ah, ó fi kan Nigeria government. Ẹ̀rọ Ọlọ́run bá mi, ara mi ṣẹ́ gìrìgìrì, ara mi gbọ̀n gbọ̀gbọ̀gbọ̀gbọ̀. Ah ah, ṣé lè jó òótọ́ ṣá? For the past 3-4 days tó ti fi allegation yẹn kàn wọ́n, àti rí ẹnìkankan láti wá debunk allegation yẹn. Ó dẹ̀ wá ń jọ gàtẹ́, kò máa jọ gàtẹ́, ó ń fi ẹsẹ̀ méjèèjì tiro gàtẹ́ gàtẹ́ bákan bákan. A máa débẹ̀ yẹn. Then àwọn olórí Nàìjíríà, wọ́n ní ọmọ Nàìjíríà tí ò bá dìbò máa ṣẹ̀wọ̀n. Ẹ bá rántí ikú Samuel Doe yìí, Liberia president, ṣe yẹn bójú mu? Àìnítẹ́lọ́rùn ló dá Samuel láàmú o. Ilé ayé la rí yẹn, gbogbo alárí fídíò yìí, ẹ̀rù bà mí, ara mi. Mo ń bọ̀ lórí ìyẹn. Ẹ̀yin tẹ́ bá ti dìbò, wọ́n lè máa lọ sẹ́wọ̀n. Mi ò gbọ́rú ẹ̀rí lágbà níjọ́ tí mo ti délé ayé, mi ò gbọ́ rí ní gbogbo àgbáyé. Lẹ́yìn ìyẹn, tá a bá wá kú òun bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn olórí Nàìjíríà, àwọn aṣojú-ṣòfin tí wọ́n ń ṣòfin Nàìjíríà. Wọ́n ti panupọ̀, wọ́n ní kò sí safety for anybody ní Nàìjíríà, kí oníkálukú, èèyàn kéèyàn, kó wá bó ṣe máa protect rẹ̀. Kí ló fa ìdí tí wọ́n fi sọ bẹ́ẹ̀? Ẹ máa gbọ́ lẹ́nu wọn, èmi kọ́ ni mo sọ. Lórí ọ̀rọ̀ bàbá wa Aláàfin Ọ̀yọ́ àti bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí mo ṣe lánàá, mo rí comment, mo ráwọn ìyá tó ń pè mí, Ayọ̀bá wúyè, wẹ́wẹ́wẹ́. Ẹ fọkàn balẹ̀ lórí ètò yín, ètò wa, ètò Yorùbá Wuyì. Ẹ̀yin náà mọ̀ pé àwa ò kí ń he èèrà ẹni, a kì í he èèrà tí ò lọ́mọ nú, àwa ò kí ń he rárá ni. Èèrà ń bo, kí la fẹ́ fi èèrà ṣe? Lórí ètò yín, ètò Yorùbá Wuyì, táyé bá gbà mí lénìí, mo lè ṣe live show, àjọ máa fọ̀rọ̀ ojú mi tó rọrọ̀. So èyí tẹ́ bá ti subscribe sí YouTube channel mi, ẹ tẹ subscribe button yín, ẹ tẹ notification bell yín sí all. Ẹ̀yin náà ní àǹfààní láti pè wọlé lórí ọ̀rọ̀ tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ sọ. Ẹ̀wọ̀n pé mi ò gbé èbó púpọ̀, sọ èyí tẹ́ ẹ gbóyìnbó, àjọ fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀. Gbọ́dọ̀ máa ń sọ fún yín pé ọgbọ́n tèmi ó ń tọ́ ti yín lẹ́yìn ni. Ẹ̀yin á sọ nǹkan tẹ́ ẹ rí tẹ́ ti wò pé Aláàfin ò sọ ohun tó dáa, èmi á sọ ohun tí mo rí tí mo ṣe wò pé at least báyìí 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 kàṣà báyìí kàwòdì. Ẹni tí ò bá nídìí obìnrin ò kí ń jẹ́ kúmólù. Obìnrin bá lè jẹ́ kúmólú, á jẹ́ pé kúmólú ilé wọn lọ ni. Adébíṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ ni. Ẹ já bẹ̀rẹ̀ lórí Mr. Àpòyìgì, the chairman APC tí àwọn agbésùmọ̀mí gbé ní ọ̀nà àti wọ ilé ẹ̀ sí oko ẹ̀.
Wọ́n ti pa. Adopted Ondo APC chairman killed in kidnappers den. The chairman of All Progressives Congress in Ward S and Ward 5 in Ose Local Government Area of Ondo State, Mr. Nelson Adepoyigi, who was kidnapped few days ago, has reportedly died in the custody of his abductors. Died or killed? Ẹ pé mi ò gbóyìnbó púpọ̀ because màá kà débẹ̀ ṣe máa mọ̀ bí ó die ni àbí wọ́n killed ẹ̀. Adepoyigi was kidnapped by some armed men at his residence along Ifon Owo Road in Ifon, the headquarters of the local government, on Monday at the entrance of his farm. The bandits were said to have contacted the family demanding a sum of 100 million ransom, a sum of ₦100 million ransom. Kí wọ́n rò bí dollars ni wọ́n béèrè lọ́wọ́ ẹ̀. Okay, for his release, but the family reportedly raised ₦5 million. The matter took another twist when the bandits, who were not pleased with the amount offered, detained the two men who took the money to them. They were said to have contacted the family again and demanded a sum of ₦30 million to release the three victims. But it was gathered that the hoodlums shot the APC chieftain dead and freed the two other victims on Friday. He was shot dead. Ẹ̀ tẹ́ bá gbóyìnbó, ẹ bá mi ṣe pé mi ò lọ sí school. He was shot dead. Àwọn sọ pé he died in their den or he was killed in their den. Ẹ lè bá mi kọ sí comment section. Àìkàwé yìí ṣe nǹkan fún mi. Tí n bá kàwé ni ìbò ìmọ̀ ìmọ̀ à èmi àti Wọlé Ṣóyínká àmọ̀ figagbága báyìí ni. Mi fẹ́ máa the chairman of Ose Local Government, Mr. Clement Ojo, confirmed the death of the party chieftain in the statement cited on Sunday, described it as sad and painful. He said, "While we are grateful that the two volunteers have now regained their freedom, it is deeply saddening and utterly painful that the life of Mr. Nelson Adepoyigi was brutally cut short by his captors." Kò jẹ́ bọ́rọ̀ tí wọ́n ṣe jẹ́. Inú wa tún dùn pé àwọn méjì ti bí darí wọlé. Ẹ wo bí wọ́n ṣe ń pa àwọn ògo ilẹ̀ Yorùbá díẹ̀díẹ̀. Mi ìfẹ́ máa kà lọ síwájú síwájú sí ni because ẹ mọ̀ pé jọ̀wọ́ mo ti mú wá fún yín bí wọ́n ṣe gbé wọn, tí wọ́n ní kó san 100 million, tí wọ́n ná sí 5 million, tó ní kó kó 5 million yẹn wá, táwọn méjì kó 5 million lọ, tí wọ́n ní kó kó foodstuff wá, tí wọ́n tún kó àwọn foodstuff lọ fún wọn. Ṣùgbọ́n bàtà wọn débẹ̀, wọ́n ní àwọn ẹlẹ́kọ́ 5 million wá wá bá àwọn méjì tó kù, wọ́n tún adopt àwọn náà tí wọ́n kówó lọ. Mo ti ẹ̀ ń bá yín ṣàwàdà, tẹ́ bá rántí ẹ̀yin tẹ́ bá ń follow mi, tẹ́ bá dẹ̀ ti wò ó, tí mo ṣàwàdà pé 30 million tó ń bèrè ìta ló máa wá kó yẹn lọ, tí mo ṣe tí mo rẹ́rìn pé ta ló máa wá kó yẹn lọ, ẹni tó kó 5 million lọ, ẹ̀ detain wọn. Ṣé wọ́n tún ní detain àwọn 30 million tó kù? Wọ́n lórí ìkọ̀ọ̀kan lè yí ni o, pé ẹ́ 5 million fún àwọn 5 million níbo. Ó gbébọn fún lórí ni ló pàdánù nípakúpa. Ó yẹ ń pa àwọn ọmọ, àwọn ògo ilẹ̀ Yorùbá díẹ̀díẹ̀ ni. Adé ń sọ fún ẹ̀yin alágbára Nàìjíríà, ẹ̀yàgàgà ìyẹn alágbára ilẹ̀ Yorùbá, pé kẹ́jẹ́ ká dá dúró. À ń sọ fún ẹ̀yin lọ́ba lọ́ba, à ń sọ fún níjòyè níjòyè wípé ẹ jẹ́ ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì. Nàìjíríà ò yẹ anybody mọ́. But ẹ sì believe pé ẹ̀ ń play game 2027. Okay, mọ̀ pé máa yìí ní last month, mi ò fi kú yọ o. Last month, tàbá sọ̀rọ̀ Yorùbá Nation létí ẹ̀, á ṣe ní à ń lọ yọ ajá ń gbọ́n tí ajé ìjẹyọ̀. A máa wò pé ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ kọ́ tẹ́ ń ṣe, APC ló lè ṣe jọ, PDP ló lè ṣe, SDP ló lè ṣe. Kò ní mọ̀ pé turn tòun, wọn ò ní dìbò yẹn lójú. Now, who is the next victim? Ẹ̀yin APC ló lè ṣe, PDP ló lè ṣe, kíní kan ló lè ṣe. Who is the next victim? Ṣé next victim mọ̀ rẹ̀? Ṣé APC chairman Mr. Adepoyigi, ṣé ó mọ̀ wípé òun ni victim oṣù yìí? Ṣó mọ̀ wípé May yìí òun ò ní rí June láì l'accident o? Ẹ keep quiet tàbí ẹ keep mute, ẹ fọwọ́ lẹ́rán, kò sí wàhálà.
Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́. Tẹ́ bá fẹ́ràn page wa, ẹ bá wa tẹ thumb up lórí show yìí, ẹ bá wa share, ẹ fi opinion tí yín sí comment section. Ẹ má yẹ pé a kò máa mú news wá fún yín, ẹ kò máa gbọ́, ẹ máa mú tínú. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ máa kọ opinions yín. Àwọn bàbá yìí náà gbà mí ò máa ń wo show wa. Ẹ jẹ́ kó rí àwọn opinion yín ní comment section wípé ká dá dúró ló máa dá. Yorùbá ò kì í ṣe hànà, Yorùbá ò ń ṣe hànà. So ẹ ká kò níbẹ̀. Àwọn aṣojú ṣòfin ní Nàìjíríà, wọ́n ti gbé òfin kalẹ̀. Ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin làbújá dábàá ẹ̀wọ̀n oṣù 6 tàbí fine ₦100,000 fọ́mọ Nàìjíríà tó bá kọ̀ láti dìbò. Ṣẹ́ra agbára tó ń intoxicate yín, àbí agbára kọ́ ló ń gùn yín báyìí? Orin ẹyọ kan tí máa ń kọ fún yín náà ni máa tún kọ fún yín. Tẹ́ bá rántí ikú Samuel Doe yìí lábẹ́rẹ́ president, ìṣe yẹn bójú mu. Àìnítẹ́lọ́rùn ló ń da Samuel láàmú o. Ilé ayé rẹ̀ rí yẹn, gbogbo wa la rí fídíò yìí. Ẹ̀rù bá mi ara mi, kámi kùnyàn bí ẹni ikun ẹran, kámi kùnyàn bí ẹni ikun ẹran. Òdìdí olórí ìlú o, àtúbọ̀tán lẹ rí yẹn o. Ẹ jẹ́ kájọ gbà yìí kẹ́ fi kọ́gbọ́n, torí pé kò ní bọ́ bá àkóso láéláé, kò ní bọ́ bá àkóso láéláé. Ẹni tí Ṣàngó àlà tó bá yarí, tó bá yarí tójú ẹ̀ wọlé, kódà bóró ya kò lè bá wọn bú. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ fún yín. Ọmọ Nàìjíríà tí ò tí ì rí ₦50 fi jẹun á san ₦100,000 fine torí tí ò bá dìbò. Èyí tó ti ń dì láti jọ́ yìí, kí ni èrè tó rí jẹ níbẹ̀? Wọ́n ní tí pọ́njú bá pọ̀ lápọ̀jù ó lè mú bọ́nẹ́gẹ́ níṣẹ́ ṣó. Ọmọ Nàìjíríà tó ti ń dìbò láti jọ́ yìí tí ò rí gain kankan níbẹ̀, tó wá decide pé òun ò dìbò mọ́, á lọ sẹ́wọ̀n oṣù 6. Ẹ ṣe fẹ́ kọ́ṣẹ́ ní ẹ̀wọ̀n oṣù 6 àbí ọdún 60. Oṣù 6 yẹn, 6 months yẹn, ẹ yí month yẹn kúrò, ẹ yí month yẹn sí year. 60 yẹn kẹ́ wá yí sí 60. Ọmọ Nàìjíríà bá ti dìbò, kó lọ sẹ́wọ̀n 60 years. Ẹ ṣe sọ bẹ́ẹ̀ ká lè mọ pàgbára yẹn ń gùn yín. Ẹ fẹ́ lò ó dáadáa. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó ń lò síwájú, ẹ lọ bèrè lọ́wọ́ Hitler, Samuel Doe. Tẹ́ bá ní phone number ẹ pé ìran díìran ẹ̀ tó ń bá dórí oyè, wọn ò ní ṣe ohun tó ṣe yẹn. Owó yẹn dà lẹ́nìí ṣáwọn ọmọ ẹ̀rí ná, ṣáwọn ọmọ ẹ̀rí ná, ṣóun fún ara ẹ fi ẹ̀mí ẹ̀ nà. Ẹ ti wò pé Nigerians oṣù ni wọ́n, ṣòṣó ni wọ́n, wọn ò lè ṣe nádà fún yín. Ẹ gbọ́ nǹkan, ẹ gbọ́ nánà, ẹ gbọ́ payá, wọ́n ti gé etí yín lọ. Ẹ ti rí ibi tẹ́ ti dé wọn mọ́. Àwọn tí nǹkan bá àwọn náà ṣe nǹkan kí nǹkan tó padà ṣe wọ́n. Èèyàn kì í wọ iná lọ́fẹ̀ẹ́, èèyàn ò dẹ̀ ní wọ àlùjọ́nà náà lọ́fẹ̀ẹ́. Tó bá yẹ pé lóòótọ́ nínú àtàlùjọ́ náà wà, because one, èèyàn máa ṣiṣẹ́ iná ni kó tó dọmọ náà, èèyàn máa ṣiṣẹ́ àlùjọ́ náà ni kó tó dọmọ àlùjọ́ náà. Paradíṣe ò ṣeé wọ̀ lọ́fẹ̀ẹ́, wàá ṣiṣẹ́ paradíṣe ni. O ò dẹ̀ lè wọ inú iná náà lọ́fẹ̀ẹ́, wàá ṣiṣẹ́ iná ni. Ìjọba tó bá ti download Tap Tap Send, ẹ bá mi download Tap Tap Send, ẹ lo promo code Abiola TTS. App tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, ó ní app tẹ́ lè fi send owó láti anywhere tẹ́ bá wà sí Nàìjíríà. We are fast, we are reliable, we are. Ó dùn mí pé mi ò gbọ́ òyìnbó yìí náà ní issue mi. Ẹ bá mi kọ òyìnbó tẹ́ ẹ bá ti lo Tap Tap Send, òyìnbó tẹ́ bá tún mọ̀ pé tún lè bá mi kọ, rate wa ò lẹ́gbẹ́. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́ yẹn, ẹ má gbàgbé láti lo Abiola TTS. That's Abiola. O lè máa lò fún promo code yẹn, ẹ gba bonus. Ẹ dákun, ẹ tó wáyọ̀ fún yín ò ní kó yín lọ́mọ lọ. Aṣáàdì wọn á pín ké ètò ẹ tó bá lẹ̀ ti lò ó, tẹ́ ẹ bá gbádùn ẹ, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá mi share sínú àwọn contact yẹn, share fáwọn friends yín kó máa rántí lo Abiola TTS as promo code wọn. 24 hours la fi ń ṣiṣẹ́. Àdẹ̀tún ní phone number ẹ fẹ́ pè wá, customer care wa ọ̀fẹ́ ni. Ẹ má yẹ kí n bá yín jà. Ẹ kàlẹ́ sọ́dọ̀ Délé Fárótìmí, ọ̀rọ̀ tó sọ.
Before the terrorists would come, the Nigerian military Would come and disarm local population first.
Fair.
They would disarm the local population before the.
Oh, not true.
In fact, what my friends in the Middle Belt have told me is that they have learned that once the military come around searching house to house to disarm local populace, even take their Dane guns, they know that the Fulanis are not far behind.
These are coming.
That is the level of complicity that you have.
So, well, then I've been vindicated.
Look, It's not just you. Somebody came to national TV, Commodore Olawumi. You don't see spooks, military spooks. You don't have spies. You don't see them in daytime. That's not somebody you find on national TV. But the man was sufficiently alarmed by our security circumstances that he sat down in the TV channel, at the TV station of Channels, and he said it on national TV that there are Boko Haram sponsors sat in the president's cabinet, and he had submitted a list of these persons to the president since 2016 and nothing had happened. And we are still talking about a suspicion. It's no longer suspicion. Kawu Baraje came out in 2022, I think.
Yeah, it was.
It was his 70th birthday. And he came out and he told everybody who cared to listen that they were the ones who imported Fulani terrorists into Nigeria in the lead up to the 2015 election. And that they harmed these persons that they had brought into Nigeria from five different Sahelian countries. He said so. He's on record. Look, my friend Dr. Stanley Kavwam is the National Public Secretary of the Middle Belt Forum. He was, I think, on Arise the other day, where he said categorically, and he wasn't the first to say it, that there is a base, a militant base, terrorist base in the tri-state area, Nasarawa, Benue, and Plateau. That that base is known to each and every one of our security services. That that base is sometimes reinforced and resupplied by helicopters In this country, and nothing has ever happened.
In this country.
I don't know why you seem shocked about it.
So we're no longer don't let's be talking about. It's no longer about suspicion.
Theory.
It's not a theory. The fact, we should be able to call it what it is.
It's not a reality.
The fact is that the Nigerian state has turned against its own citizen and is facilitating.
Ẹni tó bá ti ń tẹ̀lé mi tẹ́lẹ̀ nípa Commodore Ọláwùnmí tí wọ́n wá pé everywhere ti wà surrounded by these terrorists, ẹ mọ̀ pé mo ti mú wá fún yín. Ẹni tẹ́ bá ti tẹ̀lé mi, àá fún yín ní ṣókí díẹ̀ kẹ́ lọ wò. Commodore Ọláwùnmí, lára àwọn ògbóǹtarìgì ọmọ Yorùbá tí wọ́n serve nínú iṣẹ́ ológun Nàìjíríà tí wọ́n retire ni. Ó ní òwe tí Délé Fárótìmí pa yẹn pé a kì í rí ewu lọ́sàn-án. Àwọn tí wọ́n ti ẹ̀ ráyè àti máa sọ̀rọ̀ ni àwọn tó yẹ pé tó bá sọ ẹyọ kan gbàǹkan gbì ọ̀rọ̀ ni wọ́n sọ. Wọ́n ti wá sórí national TV, wá ti wá sọ wípé ẹ gbọ́ o, ọmọ Nàìjíríà, gàgà ilẹ̀ Yorùbá, pé wọ́n ti surround wa. Lẹ́yìn yẹn, ẹ̀hún Káwú Bàràjẹ́, mo ti mú wá fún yín. Mo pé bó ṣe lọ làwa ṣe ń tẹ̀lé. Mo ti mú Káwú Bàràjẹ́ náà wá fún yín tó sọ wípé àwọn làwọn import àwọn Fúlàní terrorists wá sí Nàìjíríà nítorí ìbò 2015 láti lé Jonathan kúrò lórí oyè, pé àwọn APC làwọn invite wọn wá. Ó dárúkọ ara ẹ̀. Then nípa military base tó wà ní Benue, Nasarawa and the other, the third one, wọ́n níbẹ̀ yẹn, ibẹ̀ yẹn gbogbo ni wọ́n fi ṣe ilé tó dẹ̀ sọ pé kò ṣẹ̀ṣà ní Nigeria military tí ò mọ bẹ̀, tí ò mọ base yẹn, tó yẹ pé tí weapon wọn bá ń tán báyìí, wọ́n máa ń fi helicopter supply ẹ̀ fún wọn ni. The last thing, the last but not the least tó sọ ni wípé wọ́n Nigeria has turned its back to its citizens. My concern is when a nation or a country, ṣé country ni ṣá àbí ṣé nation ni, I don't know. Okay, let me say British Enterprises turn its back on its citizens, tó dẹ̀ ń gbà káwọn èèyàn máa wá pa wọ́n, tó bá pa citizens tán, so máa jẹ́ leaders lórí ghost ni? Because I keep on asking myself that question. All these leaders and elders that refuse to do something or say something about this, after tí wọ́n bá pa àwọn aráàlú tán, will they now come out and be leaders on ewé àti igi tó bá kù nílùú, or will they be leaders on the sàárè àwọn èèyàn, the mass burial tí wọ́n ṣe fáwọn èèyàn? I don't know. Tó bá yé ẹ̀yin, ẹ lè bá mi kọ sí comment section, torí bẹ́ẹ̀ yẹn kò fẹ́ clear sí mi dáadáa. So clear sẹ́yìn, clear. Now let's listen and hear from them. They are now saying pé anybody ò safe o.
Are amendments or observations or comments? I start with Honorable Gagdi.
I'm from Plateau State. Mr. Speaker, you will only understand the heaviness of the content of this motion if we are privileged to see the picture of what Boko Haram did to Giwa Barracks and other attacks within military formations in Borno State.
Èmi ti fi hàn yín náà.
Mr. Speaker, the pictures I saw, I am scared.
Don't be scared.
I am scared whether the safety of the Nigerian civilians within the Nigerian territorial land can be guaranteed.
Why?
Mr. Speaker, we budgeted for money, arms and ammunition, tanks numbering more than 40, including other platform that belongs to the Nigerian military that is aimed at safeguarding our people, have been taken away worth trillions of naira by Boko Haram. How can we guarantee the safety of the Nigerian people in the circumstance that the platform that are meant to protect these people have been taken away by the enemies of the people? Mr. Speaker, We have been doing our best under your leadership.
And who are the enemies?
The National Assembly have been speaking on issues of insecurity. But, Mr. Speaker, actions by departments of government must be taken. Mr. President must hold Nigerian military strategic commandants and other head of security agencies accountable for negligence of their responsibility. In as much as we appreciate, Mr. Speaker, the security agencies for putting their life at the front line to protect Nigerians, to make sure Nigerians sleep, we must hold somebody accountable that taxpayers' money used to buy guns, used to buy other platform for Nigerian military to fight, will be compromised and be donated like a form of free of charge to the enemies of this country.
Okay, who are you holding accountable?
Mr. Speaker, this is unacceptable.
They play.
I want to say again and again, Nigerians are being killed on daily basis from the north to the south, to the west, to the east. And we are here for Nigerians.
Na so.
Mr. Speaker, government must do the needful. The everyday resolution that we pass is not enough. Mr. Speaker, if it means facing agencies of government as a National Assembly to ensure that publicly we bring them to account for their responsibility and to account for their negligence of responsibility, we have to do that. Mr. Speaker, I will send you intelligence of the picture of the arms and ammunitions of the platforms that have been taken away by Boko Haram in Maiduguri. And when the leaders, when the governor is crying, other representative of government are first to issue statement undermining the supremacy of the chief security officer of the state, who knows what is happening in his state, who is crying, and someone within the comfort of his zone will say that the governor is raising an unnecessary alarm, whereas Nigerians are killing. This is unacceptable. Mr. Speaker, we must stand up and find a way of bringing this issue of insecurity to order. Otherwise, you and I is not safe. No matter how Nigerians respect us, we are moving to a level that Nigerians will fight us the way they fight criminals and the way they fight Boko Haram. Until the right thing is done by us here, until we speak for the Nigerian people, until we draw line, until we tell government what we are supposed to tell government, and until government respond by action, not by media statement or press statement. Do not hope, Mr. Speaker, that any member of the National Assembly is safe to move, not by bandit, not by Boko Haram, by the people that elected you and I. Time will come, if action is not taken, that Nigerians will take their destinies in their own hands. Thank you, Mr. Speaker, for giving me the opportunity.
Nigerians, are you ready to take your destiny into your own hand? Nigerians, are you guys ready to take your destiny into your own hands? They know that one day Nigerians will stand up and go after them.
Who do we blame now? Do we blame the military that came out and said they refuse to pass orders? Do we blame the military that the Boko Harams are killing because they don't have sophisticated weapons just like the Boko Haram? Do we blame the military that said their tank? We saw many videos where they are pushing their tank, that we are fighting Boko Haram with 19 1914 tanks. Do we blame the military when we see what happened to Tolulope Arotile? Who do we blame? Do we blame the military that their chief security said it is political? Do we blame the military? Do we blame all these speakers, Mr. Speaker? Do we blame them that are sitting comfortably in their house? They are flying everywhere. They can even put on babariga. They can easily put on their agbada. They have rest of mind to put on their agbada. They have rest of mind to be going to kíníkan àwọn gbóló wọn lọ kíníkan vacation. They are sharing money, they are showing it to the Nigerians. Do we blame the all this Mr. Speaker and whatever they are, the House of Assembly, the House of Representatives? Do we blame them? Who do we blame? If you know who we supposed to blame, please kindly put it in the comment section. Do we blame them? Ṣó yẹ ká blame wọn ṣá? Láwọn tó kàn wọ́n balẹ̀ gbẹmugbẹmu yìí, tí wọ́n jókòó India, tó jókòó gbẹmugbẹmu, tó kàn wọ́n balẹ̀, do we blame them? Do we? Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. One day go be one day, monkey go go market, e no go come back. One day e go be one day, monkey e go go market, e no go fit come back. Ojú everybody máa bó. If you are seeing my page for the first time, I am the one and only Akalolo of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ ìjọmọlọ yóò lóye tí òpó méjì. Abẹ́ní ọmọ òṣèré pààrọ̀ ẹni tó máa pààrọ̀ tiwa, ọmọ adéwájú federal government tó máa sign ẹ̀, ó máa déwájú Elédùmarè. That is to say, ó máa kú bí 99 times 99 times 99 times years, tó bá padà wá sáyé kó wá di Mẹ̀túsẹ́là. See you on my next show. Ẹ tẹ́ thumb up lórí show yìí. Ẹ má yẹ ká máa sọ̀rọ̀ lásán, ẹ máa fi opinion tí náà sí comment section, ọ̀rẹ́ sì máa wọnú yìí, máa jáde lódì kejì. Ta ló ẹgbẹ́ mo bá yín ṣeré ni? Ẹ tí like show yìí. See you on my next show. I love you. Bye bye. Yorùbáwùyí lórúkọ mi. I love you. Dàbọ̀.